Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé wọ́n fún àdúró tí wọ́n bá sí? Westbrook, Báyọ̀ Aláàjì Ibrahim Ẹ̀ṣọ́ ọ̀tún àbúkálẹ̀ ẹ̀ṣọ́ ọmọṣọ́ ìrọ̀yà ọ̀tún àwọn ẹ̀ṣọ́ anọ́dẹ̀ wọn kò ọmọṣọ́ rẹ̀ ọdún ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta èèyàn mi lábọ̀ òṣó èèyàn ti dúró akẹ́kọ̀ọ́ àti àti òṣó lọ́wọ́. Ṣé alábí àjọ ẹ̀kọ́ mi ò pàṣẹ láti ẹ̀ka pàṣẹ àríyá. Ẹ̀kọ́ sọ́wọ́ àbàṣọ Chicago. Tẹ̀mí ọ̀pẹ̀lẹ̀ ẹ̀dùnkọ̀ yìí ìjọba tó lè. Ẹ̀ṣọ́ tí mọ̀ mi àpọ̀ ọ̀yà. Ẹ̀kú àdúró tẹ̀ ẹ̀ wá. Tí mọ̀ mi làpọ̀ ọ̀yà bọ̀ ṣe. Orílẹ̀ 61 million tí mọ̀ mi làbújá wọn. Agbọ́jú bàbá wa aláwa ìlàbújá o. Aláwa ìṣẹ̀lẹ̀ máa ń ṣe ẹkú kalẹ̀ ẹ̀yọ́. Ó kí ẹ̀sán ẹ̀jẹ̀ àròwọ̀ ẹ̀ ọ̀nàrẹ́bù oṣù ṣàmà lọ́yọ́. Èèyàn tún láàjù èèyàn máa sọ̀rọ̀ ẹ̀yà àgbàgbà kúmọ́kúmọ́. Ẹ káàbọ̀ sí agbára àṣẹ. Àlàbí Akálà, ẹ káàbọ̀ sí agbára àṣẹ. Agbájú tó mọ̀, oṣù Alábí, áfíìsì, agbájú tó mọ̀. Ẹ káàbọ̀ sí agbára àṣẹ. Wọ́n ní mo lánàá kí wọ́n ní ìsáyẹ̀kọ̀. Torí ní wọ́n máa ṣe tẹ̀. Ọwọ́ ni mo ká ní ṣọ́dá sórí ẹ̀kọ́ yá. Ẹ̀dá ló kọ́kọ́, ẹ̀dá ló kọ́kọ́. Àrùrẹ́ ò má kọ̀. Ẹ̀dá ò má kọ̀. Àrùrẹ́ ò má kọ̀. Àrùrẹ́ ò má kọ̀ ọkọ̀. Àrùrẹ́ ò má kọ̀. Ọ̀pọ̀lọpọ̀ síwọ̀, àrùrẹ́ máa kọ̀ yé wa. Àrùrẹ́ máa kọ̀ yé wa. Ẹ̀tọ́ ẹni tó tún lè kú pa ẹ̀rọ ṣó. Kò gbọ́ ọ̀gbọ̀gbọ̀. Fẹ́lẹ́kù. Kò gbọ́ ọ̀gbọ̀gbọ̀. Ọkọ̀ yín ká ní wọ́n pẹ́ ẹ̀rọ ṣó. Ọkọ̀ ìtùnú ọlọ́jọ́ ìwọ̀ ṣó. Lójú kan dá mi ìtùnú. Ilẹ̀ fẹ́lẹ́kù yẹ fẹ́lẹ́kù. Akíbù ló kù sẹ́ẹ̀tì. Òkè ẹ̀kú kálẹ̀ àlọ́jọ́ sọ́nà. Pàṣẹ ọ̀gá wa. Ìjọba kò tẹ̀ ẹ́. Àgbàgbọ́ bẹ́ẹ̀ni kan. Ó tí mo mọ̀ ní pé sáà tí ló lè ṣọ́ òdodo. Ìjọ sọ́sọ́. Rí wánú kúlà olórí ọ̀dọ́ gbogbo ìjọra láàá pátápátá. Iṣẹ́ òkú láàárín gbogbo ẹ̀sìn báyẹ̀ o. Bẹ́ẹ̀nu sí ikú kalẹ̀ yẹn ti ní. Oṣù àyè tí màmá rẹ̀ ti ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.